Nǹkan dáadáa láwọn bára wa ṣe. Ṣé nígbà tí mo rí mo ráwọn gèlè gẹ́ngẹ́, bẹ́ẹ̀ mo ti ráwọn ọkùnrin náà tí wọ́n pàtẹ ẹ̀lẹ̀kẹ̀, ṣùgbọ́n níta wá ṣe lónìí ni ò yé mi, nítorí bí ìbá débì kan àwọn ọ̀gá nǹkan báyìí la bá wà o, ń tà wá ṣe ni o, ń tà wá ní ẹ̀kàn díẹ̀ kan yóò kó wọ́ọ́rọ́wọ́. Ọlọ́run mọ̀ ní já aṣọ fọ́ o. Àwa jẹ́ nìkan tí wọ́n kọ́ tá a sì dé tá a jáde nílé rẹ̀ tọ́ da ni. Irú yìí làwọn ẹ̀ka kọ́kẹ́ ló ń ta kẹ́ ìwà ara ni tó bá ṣe ń tẹ lọ́wọ́ àwọn àìsàn sọ pé kẹ́ wá lọ jókòó, torí náà kí lẹ wá ṣe o.
Ẹ kú jòkó o. Ilé ẹ̀tẹ́ bá wa, ẹ kú jòkó o. Látọ̀dọ̀ bàbá wa láti wá, tẹ́yìn náà bá ti rí dúró wa báyìí, tẹ́ ẹ bá wo apá àlàáfíà mi ń bí, ẹ rà wọn olóyè tọrọ dẹ́dẹ́dẹ́ tẹ́kàn dúdúdú. Tẹ́ ẹ bá tún wo apá ọ̀tún bí, ẹ rà wọn olórí ọba, ẹ rí gbogbo àwọn olóyè náà ló ń bẹ̀. Ẹ látọ̀dọ̀ kábíyèsí láti wá, èyí ń bàbá wa Mọ́ráyọ̀ ní ti ìlú Ajé Ìfà kan náà.
Ọ̀gá ọ̀sẹ̀ bí àpọ́nlé yín ọba tó bá ń ta bá ń ta tí màá sì mọ bí yẹn sí dáadáa tó ní mo ṣe ní ẹ̀jẹ̀ yẹn lójú mi, ṣùgbọ́n pé ilé ẹ̀yìn já jìfà àjìfà tó bá jẹ má jìfà wà ẹ̀gbọ́ àwọn náà lọ bá ń àárín ọba wa sì dáná ọjà ńlá jẹ́ ọ̀sẹ̀ ìfẹ́, ṣùgbọ́n àwọn òjìfà àárín àwọn ànífà tá a gbé kalẹ̀ tẹ́fẹ́ jẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ní bínú ni ìlú wa mọ́ dárúkọ.
Nígbà tí ẹni sẹ́ ń pọ̀ ọkọ ìyàwó ọ̀tá tí ìfàyàwó fún yín, táàtì ìfọmọ fún yín, táàtì bá kan àná lọ́wọ́ yín, kí lẹ́sìn mọ̀ pé ọkọ ìyàwó.
Àwa ti mọ̀ ní sẹ́ni kábíyèsí wa ọba tẹ̀yìn mọ̀ bẹ́ẹ̀ ni wo ni ọ̀yà kọ́ lọ kọ́ gbẹ́sẹ̀ lé tọrọ bàbá lórí ohun gbogbo ni, ṣùgbọ́n kábíyèsí ní òun ò fẹ́ ṣe bẹ́ẹ̀, ká wá bẹ́ẹ̀ ká wá tọrọ ká sì mọ́ wọn lọ́dọ̀ yín.
Ẹ sì mọ owó tó bá Tó bá gbẹ́sẹ̀ lé yóò gbèsè kú òun bẹ́ẹ̀, torí ìlú tiwa lè tó lọ́ba tó níjòyè ní bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ilé ẹ̀sìn nílé wa.
A ní ọba tó ṣe é fi yan gan, ọba tó dáa láàrin àwọn ọba tí yẹn lè pọ̀ ọba wa ni lábẹ́ ọba wa olówó tìlú Òwòrò wa. Ẹ wò ó, ẹ má kọ́wọ́ bọ̀ mí lẹ́nu, ẹ má jẹ́ sọ nítorí ẹ kí n sọ, torí bẹ́ẹ̀ ọba ká jìfà nǹkan kẹtẹ́ sàpẹ́ àná yín àná yín ta kí àpẹẹrẹ àná tí bẹ lára yín gbàtẹ́lẹ́ àárín àwọn ọ̀rá àpẹẹrẹ àná lára yín o. Káàná bá débi kan, wọ́n máa pa àgbádọ́ òkun ojú, wọ́n máa gbádọ́ òsùn ojú, àwọn obìnrin lé wọ́n mú gbogbo nǹkan, gbogbo ẹni tó kún ọmọ kúnlẹ̀, ẹni tó bàbá lé ọmọ Yorùbá lé ńlá àwọn tá a bá tún wà lára láti mọ̀ pa dáná ẹ̀jọ́ àná àríyàtọ̀ àná lára yín. Ẹ sọ kọ́là yín ká mọ̀ pa àná ni yín, ẹ sọ kọ́là.
Ọ̀yà ẹ̀jẹ̀ àgbọ̀, ẹ̀jẹ̀ àgbọ̀, ọ̀yà ẹ̀jẹ̀ àgbọ̀, ẹ̀jẹ̀ àgbọ̀.
Láyéláyé ànídọ́rú ẹ̀, èmi la mẹ́dọ̀ wo ilé ẹlẹ́rù ọ̀njábọ́jù. Wọ́n yẹ kó ọ̀wọ́ àwọn tí ń bẹ ní àyín ìlẹ̀kẹ̀ ní bẹ lọ́rùn wọ̀nyí, wọ́n sì ní ìrùkẹ̀rẹ̀ la fi mọ ba ìlẹ̀kẹ̀ bàbá la fi mọ àwọn ìjòyè. Bóòlù ọbẹ̀ sọ pé tiẹ̀ jẹ́ ní àyín tọ́ka bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó ń jábọ́ tọ̀ rẹ mi yọ. Bí ọba sì ti pé owó ọba tí mo jẹ́, ó sì rọ́pà àṣẹ lọ́wọ́ mi, ó ti ẹ̀yẹ kẹ́rù ọba o abẹ́rẹ́ òní jẹ́ òjèrè ọ̀rọ̀ lọ́ra mi o. Èmi ni wọ́n pè ní Ọ̀sẹ̀rẹ̀ Adélébọ̀. Gbà bẹ́ẹ̀, Ọ̀sẹ̀rẹ̀ Adélébọ̀.
Ilé àná wa.
Ngbà wà ní àná nìkan máa jèrè ọ̀rọ̀ lára wa. Èmi ò ní gbárù ẹ̀. Ipò tí mo wà ní ọ̀gbádùn wọ́n ti wò mí kú.